Lè ṣe lè ké pe eégún adámọ̀ lè ṣe lè ké pòòṣà. Olódùmarè má jẹun ó lè pè mí ládámọ̀ lè ṣe. Gbàgbé pé mo promise Lágelú 96.7 FM kìgájò kèmbí mo ti ń ṣe prógráàmù yìí. Bá ṣeun kápó ṣeun, bẹ́ẹ̀ yẹn bá ṣèyàn kápó ṣèyàn. Promise wọn ní ₦1 million. Mo fún wọn o, wọ́n sì ti gbé kalẹ̀ fọ́mọ kan tí ó jẹ ẹ̀bùn 1 million tí ó gbé fòbí ẹ̀. Orí afẹ́fẹ́ mo ti ń sọ yìí, tí má jẹ́ àgbọ́ ń bẹ̀. Eléyìí òkìtì eléyìí ṣàkọ́ta ọ̀bọ. Iye bí mo ti ṣiṣẹ́ rédíò tí wọ́n bá ṣe dáadáa pẹ̀lú mi. Wọ́n rántí nígbà tí bàbá wa Olúgbò Ọba Àgbò, níjọ́ tí mo ń ṣe anniversary, tó fún mi ní ₦10 million. Rédíò tí mo wà níjọ́ náà, mo bùn wọn ₦1 million nínú ẹ̀, ìdá 10. Tó bá jọba ibi irọ́ kí wọ́n máa já mi, evidence ẹ̀ wà nínú proof of evidence ẹ̀ wà. Ọ̀gá iléeṣẹ́ náà ni mo fún níjọ́ mo ń ṣe 25 years anniversary kọ́ nìyẹn. Bàbá Olúgbò Ọba Àgbò, ṣé 25 ni àbí 38? Kò ń ṣe ń tí mo pe Barrister o. Barrister ti kú ńgbà tá a wí yìí o. Tí mo ṣe lẹ́yìn ikú Barrister, tí Olúgbò Ọba Àgbò fún mi ní 10 million, mo wá wò wípé ta lọ́mọdé òjò bí ò ṣe Ṣàngó, tó bá yẹ̀ lé ìbò, ta ló lè mọ̀dí ìbọn? Níbi a bá gbé náà là á ṣe. Ṣe dáadáa, mo sọ ọmọ dáadáa fún wọn ní station náà. Wọ́n ₦1 million. Ọpọ́n sókan Lágelú lẹ́ni nítorí pé nínú òjò, nínú ọ̀dá, wọ́n gbà mí nígbà tí mo rò pé kò sẹ́nì kankan. Níjọ́ mo rò pé àwọn NRC ilé wa nílé mi kí wọ́n kàn balẹ̀, kò sí nítọ́jọ́. Mo wọ Lágelú, mo wọlé ọ̀rọ̀ dọ́ 7 FM, mo wọlé owó. Sísìkì mi bá ń pọ̀ sí ní gbogbo nǹkan bá ń lọ síwájú èè. Ó wá dọ̀wẹ́rẹ́ ọmọ aṣẹ́gi lówó ọ̀wọ̀ àrà ọmọ àlàpọ̀là sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan. Ó gorí ìrókò ń pariwo ajé tọ̀tọ̀tọ̀. Ajé ẹni ìlà kínú ó bí ni alájẹ mi ńlá lénìí. Kí n ró mú sokùn, kí n ró mú sedẹ́, kí n ró mú sèjìgbà bàbá àlẹ̀kẹ̀ lóko. Ọmọ wọláge lóye, àwọn ìyá mi ò sọ̀rọ̀ ní mọ̀fà. Wọ́n ń pè akárámọ́gbádá akàràmọ́gbádá. Kọ́lá Olóòtú káàbọ̀ o. Akárámọ́gbádá akàràmọ́gbádá, olóòtú ọmọ àdábánijà máa wọlé àkàgàdàgbà. Wọ́n lọ wọnú epo, ó pariwo ajé, ó ní ajé o, alájẹ ò ní ṣubú lù ọ́, alájẹ ò ní ti dá tèmi àárẹ̀. Àwọn ẹ̀yà mi ò sọ̀rọ̀ ní mọ̀fíà. Wọ́n wọlé lọ́tún, wọ́n ní mọ́ wọlé lọ́sì. Ayé fẹ́ǹká ló kọ́ tá a pe iná ìlú Jùmọ̀kẹ́ ló kọ́ a pe yọ̀. Èèyàn ò ní ṣebẹ̀ kọ́ mọ́ fi tepo sí i. Ibẹ̀ tá a bá ṣètí ò lépo ọ̀dà tẹ́. Wọ́n olóòtú ọmọ àdábánijà díyọ̀ lónìí láàrin ọbẹ̀. Tí wọn ò bá rí ọ kí wọn mọ̀ wá ọ kí. Kí mo wí bẹ́ẹ̀ o, àwọn àgbà ló wí bẹ́ẹ̀. Ó wá ṣẹ bẹ́ẹ̀ láké, ọṣẹ bẹ́ẹ̀ lóko nílé ọwọ́ àràngún àga.